Eléyìí tún gbẹnu tán o. Hey. Lórí ọ̀rọ̀ Mohbad yìí náà ni o. Ìyá Mohbad tún pariwo síta o. Ẹ dúró ná. Èmi rò pé ìyá Mohbad àti bàbá Mohbad, mo rò pé wọ́n ti settle ara wọn ni. Mo rí fídíò kan lórí ayélujára o. Fídíò yẹn náà lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí. Níbi tí ìyá Mohbad ti pariwo síta pé Jòsí o, Jòsí o, ariwo Jòsí ló fi sẹ́nu o. Gbogbo nǹkan tí Jòsí, ìyẹn ọkọ ẹ̀, bàbá Mohbad, tó ti ṣe fún, ṣe fún, ṣe fún, ó pariwo síta o. Ó lágbára o. Nǹkan tí ò tiẹ̀ wá yé mi ń sìn ni wípé Mohbad tó ti kú látijọ́ yìí, ẹ jà bí ẹ ṣe máa rí ìdájọ́ òdodo fún ọmọ yín, tẹ́ ṣe máa mọ ikú tó pa ọmọ yín, ara yín lẹ ń bá jà. Ẹ dúró ná, ṣó yẹ kó rí báyìí ni? Nítorí pé ọ̀rọ̀ àwọn people yìí gan ò tiẹ̀ fẹ́ yé wa mọ́. Even gbogbo àwọn tó support wọn gan, many ti padà lẹ́yìn wọn. Nítorí wípé àwọn family Mohbad gan bó ṣe ń ṣẹjọ́ yìí gan, wọ́n kàn ń ṣe bó ṣe wù wọ́n ni. Báwo lẹ̀yin ṣe rí nǹkan tí ìyá Mohbad tó ń ṣe yìí? Ṣó normal ṣá? A tiẹ̀ tún ń gbọ́ wípé kàkà kí wọ́n jà fún ọmọ wọn tó kú láti rí ìdájọ́ òdodo fọ́mọ wọn, a gbọ́ wípé wọ́n ní ogún Mohbad náà ń jà fún. A gbọ́ lórí ayélujára ni o. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ òkèèrè náà tí ò bá lé kan á dín kan. Ṣùgbọ́n ó ń jọ gàtè kò jọ gàtè, ó ń fẹsẹ̀ méjèèjì jọra. Kí ni nǹkan tó wá ń bára wọn jà gangan báyìí fún ná? Ẹ́ eléyìí lágbára o. At least ó yẹ kí bàbá Mohbad àti ìyá Mohbad ṣe bó yẹ kán jọ ṣiṣẹ́ pọ̀, kán jọ roko sójú kan ni. Wọ́n lè mọ ẹni tó pa ọmọ wọn. Kàkà kán ṣe léyìí, ọ̀tọ̀ ní nǹkan tí gbogbo wọn ń ṣe kiri. Ẹ́ ah, eléyìí lágbára o. Eléyìí má kà mọ̀mọ́ o. Ẹ wò ó, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ìyá Mohbad. Kẹ́ ẹ gbọ́ bó ṣe pariwo síta o. Ó pariwo Jòsí, ó pariwo ọkọ ẹ̀ síta o. Ó yá, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ á jọ wo fídíò náà kẹ́yin náà gbọ́ ọ̀rọ̀ tí ìyá Mohbad, kẹ́ ẹ gbọ́rọ̀ tó sọ. Ó yá, ẹ jẹ́ á jọ wo fídíò náà.
Mo bọ́ síta lọ́jọ́ kìíní àná, mo sọ̀rọ̀. Wọ́n lọ́rọ̀ tí mọ́wùmí sọ sí mi lẹ́nu. Ṣé ìgbà tí mọ́wùmí yẹn wá sọ wípé ọ̀rẹ́ lèmi àti ẹ̀ tẹ̀lé ọ̀rọ̀ tó sọ sí mi lẹ́nu? Ṣé mọ́wùmí ló sọ̀rọ̀ tí mò ń sọ sí mi lẹ́nu? Ẹ béèrè lọ́wọ́ mọ́wùmí náà. Ọlọ́run mú mọ́wùmí yẹn ni. Ọlọ́run ló mú un tí yóò fi ṣe fojú ẹ̀ gbolẹ̀. Ṣé bí Jésù sọ pé kó má fún mi lóúnjẹ, kó má fún mi lẹ́ran kan, tó bá ti wá ẹran kan ní kó má fún mi, ń pé ṣé ọyàn ni wọ́n á fún Mohbad pé kí n má wá sínú ilé? Ẹ̀yin ọmọ Nàìjíríà, mi kì í sọ̀rọ̀ o. Lọ́sí Jòsí yẹn ti ṣe fún mi sí bá ní kí n máa sọ fún yín, á dà pé mò ń bàjẹ́, ṣùgbọ́n mi fẹ́ báyàn jẹ. Jòsí tó máa gbé obìnrin wá sílé, tó máa ní kí n lọ sùn lẹ́lẹ̀. Ṣé mi ni obìnrin mi ń ṣọmọ táùsù ní ṣọmọ gbòòrò? Ah, Bíbélì mi ni mo gbójúlé, Jésù ni mò ń pè. Ṣùgbọ́n ẹ believe lórí Jésù yẹn, Jésù yẹn máa mú yín lọ́jọ́ kan. Ó máa mú Jésù gan. Jòsí orí pé kà nìyẹn. Nǹkan kò gbọ́dọ̀ ṣe àdúrà o. Òun sọ wípé nǹkan kò gbọ́dọ̀ ṣe àdúrà o. Tí àdúrà bá ti tó bá ti rán lọ sẹ́wọ̀n kan, ṣé o máa padà wá dé, máa jọ máa ṣọ̀rẹ́? Ìwọ tún parọ́ bó lọ bá ìkànnì Jòsí. Jòsí, mo bí ọmọkùnrin méjì fún ẹ, ó wá fojú mi gbolẹ̀ báyìí. Àwọn ọmọ alágbàríkà ṣọ́ọ̀ṣì sọ fún ẹ pé náà àwọn ọmọ tó kù yẹn, irú mọ́ wà nínú wọn, àbí wọ́n lè dàgbà bí Promise, àbí wọ́n lè gbójú bí Promise? Tó bá sì máa ṣe bẹ́ẹ̀ fún ẹ, ó mọ̀ pé ó máa ti dàgbà dàgbà, ó rọjò orí ẹ ń ṣe rádaràda.
Ṣé ẹ ti wá gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ìyá Mohbad báyìí? Gbogbo ọ̀rọ̀ tí ìyá Mohbad tó kà sílẹ̀, gbogbo ọ̀rọ̀ tó sọ yìí, báwo lẹ̀yin ṣe rí sí? Báwo ló ṣe kọjú sẹ́yìn sí? Ẹ bá wa comment sábẹ́ fídíò yìí. Bẹ́yìn bá ṣe rí sí, ẹ bá wa comment sábẹ́ fídíò yìí. Ẹ dẹ̀ má gbàgbé láti subscribe sórí YouTube wa so that gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ á lè máa mú wá sí etí ìgbọ́ yín. Ẹ ṣé gan-an.